Ìwọ nìkan ni wàá kọ́kọ́ ta cream. Irọ́ ni o, lórí irọ́ ni o. Ìwọ nìkan ni wàá kọ́kọ́ ní èjì tó ga nínú ayé. Lórí irọ́ ni o. Ìwọ nìkan ni wàá kọ́kọ́ jó, olórí burúkú, ijó tí gbogbo àwọn èèyàn ti ń jó láti 2000 and God knows ayé gbọ́ràn ṣọ́ṣẹ́ pè fún ẹni. Àwọn tán bá ti, do you remember ayé nígbà táwọn Dubai àbáyà yẹn tó kọ́kọ́ bọ́ síta? If I have any customers here that purchased or that used to shop those abaya from me, comment, let me see. I'm one of mo ta àwọn aṣọ yẹn débi pé, àbí ṣé táwọn ti Indonesia yẹn ni tí mo tà, tí mo fẹ́ tà pa. Ẹ̀gbọ́n aláṣọ, ẹ̀gbọ́n ní bàtà, ogun ní pátá, ogun ní bra, èmi mo kọ́kọ́ jẹun, èmi mo kọ́kọ́ ṣe nínú gbogbo Nollywood o, èmi ni mo lọ́wọ́ jù. Olórí burúkú, ìgbéraga tí síwájú ìparun, ọmọ òfò.
Tó fẹ́ talẹ̀, àwọn tó fẹ́ ta jewelry.
Ṣé ń gbọ́?
Ogun iṣẹ́ tí mò ń ṣe, tíátà, gbogbo ẹ̀ wọ́n.
Ìjọ́ wo ni wèrè bẹ̀rẹ̀ sí ní talẹ̀? Ẹjọ́, ìjọ́ wo gan-an bẹ̀rẹ̀ sí ní talẹ̀? Àwọn tó ń talẹ̀, ọjọ́ wo ni? Olórí burúkú, àmì your fashion doctor. Tẹ bá dẹ̀rí tí wèrè bá kan gbogbo ẹ̀ papọ̀ báyìí, á kan gbogbo ẹ̀ papọ̀, wèrè á tún fi ribbon sí. Olórí burúkú, ó wọ white bùbù kan lọ́jọ́ wo. Olórí burúkú ó tún gbé white, ó tún gbé ribbon yẹn sí ni. Ó ṣàgbọ́dọ̀ ṣé wọ́n ṣoògùn ribbon yẹn, ṣé wọ́n ṣe mọ́ wèrè fún ẹ lára ni? Olórí ibú, ọmọ ọ̀ràn kíran.
Ó dá láyé yìí kéèyàn ní èèyàn gidi lẹ́gbẹ̀ẹ́. When I come online, when I talk about my husband, I am not perfect. We have our flaws.
Point number one. Point number one. Very good point. Mo máa ń like kéèyàn máa lo ọpọlọ. So number one, eléyìí tó kọ́kọ́ sọ mẹ́, ó ní you are not perfect. So ó mọ̀ ẹ́ pé there is something that they call imperfection, which means that bóyá ó lè possible kó jẹ́ pé o wà right, káwọn èèyàn dẹ̀ point it out to you that, hello, you're not perfect, what you did there is wrong, kó dẹ̀ accept here. Good. And that is why people told you when you came out to demand for DNA test, olórí burúkú, pé àbáyé ẹ fẹ́ bàjẹ́, wípé which DNA test aláyé bàjẹ́ lólórí burúkú ẹ̀ ń béèrè fún. Wípé ta ló ní DNA test wèrè tó ń béèrè fún? Ṣé kò wà impossible kó jẹ́ pé statement tó sọ yẹn kò right ló fi jẹ́ kọ́mọ aráyé kan wá bá ẹ pé irọ́, orí ẹ̀ ò pé, orí ẹ̀ ti dàrú, to demand a DNA test? Inú imperfection ẹ náà fi wá bọ́ síta tán fi sọ fún ẹ pé n tó sọ yẹn wrong.
As well. But people around me, I have a wonderful brother. A wonderful brother. Kò kí ń ṣe ọmọ ìyá mi, kò kí ń ṣe ọmọ bàbá mi. Kò tán mọ́ mi, àtàn ìlú wa ò tán. Orí street láti múra wa. Ọkùnrin ni, àgbàlagbà ni, tó ní ìyàwó nílé. Tí àdánwò bá dé bá ìgbàgbọ́ mi, á fún mi ní courage. Even if I don't mention your
We know who that person is. Kí ló dé tó jẹ́ pé ìwọ nìkan ni àdánwò ó máa ń dé bá ìgbàgbọ́ ẹ ní gbogbo ọjọ́ ayé? Kí ló dé tó jẹ́ pé ìwọ nìkan ni àdánwò ó máa ń visit ilé ayé ẹ ní gbogbo ọjọ́ ayé? Kí ló dé tó jẹ́ pé ìwọ nìkan ni àdánwò ló máa ń gbálẹ̀kùn ẹ gbàgbàgbàgbàgbàgbàgbà tọ́lọ̀ òde ní báwa yà àdánwò kò nù ayé ẹ? Ṣé ìwọ nìkan ni? As in, we are not getting it. Ṣé ìwọ nìkan ni aládánwò ayé? Ṣé ìwọ nìkan ni àdánwò kì í dé?
You know yourself. Pẹ̀lú bí mo ṣe strong tó nínú ìgbàgbọ́, tí mo strong tó nínú Ọlọ́run, bóyá.
Olórí burúkú mà lọmọ yìí o.
Who strong for ìgbàgbọ́? Who strong nínú Ọlọ́run? Ìwọ. Ah. Wọ́n á ní pẹ̀lú bó o ṣe strong tó nínú orí burúkú, pẹ̀lú bó o ṣe strong tó nínú ìbàjẹ́, pẹ̀lú bó o ṣe strong tó nínú àìṣerere nínú ayé, n tó yẹ kó o sọ nìyẹn, not the other way around. Ò nígbàgbọ́, ò nímọ̀, ò lẹ́sìn. Tó bá nígbàgbọ́, tó nímọ̀, tó lẹ́sìn, tó lóye, o ò ní bọ́ sórí pápá lórí ẹ̀rọ ayélujára. Ṣé jẹ́ ní dé 30 minutes kí n tó wá ṣe advert ibi tó ti ń fún wèrè kan lépè. Bá a ṣe máa ju advert yẹn sáàrin iṣẹ́, a máa ju advert yẹn sáàrin ẹ̀ nìyẹn. Kó wá máa ṣépè, kó ní o tún sọ, ó ní olórí burúkú ẹ ò ní pé tí á là ó, olórí burúkú ẹ ò ní pé kọ́lọ́run sọ̀kalẹ̀ lọ́run kó wá sọ fún ẹ, kò dẹ̀ ní í dáa fún ẹ bó o ṣe stop yẹn. Ó ní kọ́lọ́run kó sọ̀kalẹ̀ kó jábọ́ látọ̀run lẹ́nu ẹ. Ó ní kó sọ fún wọn pé kí wọ́n má sọ̀rọ̀ mọ́. Ó ní wọn ò ní dákẹ́, kò ní yẹ ẹ. For keeping quiet, orí páyẹ̀ ti bàjẹ́ sórí, kò yẹ kó keep quiet. Níwọ̀n tó strong nínú pé ká ṣépè fún yàn, ká gbégbá àá ṣe bí kan rèé, ìwọ náà wàá gbọ́ alájà múlẹ̀.
Irú èèyàn bẹ́ẹ̀ yẹn tì mí lẹ́gbẹ̀ẹ́, bóyá ìgbéyàwó mi ò bá ti túká.
Ní sùúrù.
Òun lọ yìí, kò sí onílù tó gbọ́dọ̀ lùlù fún yọ òun, torí òun lọ yìí, kò sí onílù tó gbọ́dọ̀ lùlù fún yọ òun, torí òun fẹ́ máa fún ìyá òun ní ìbànújẹ́. Látẹ̀mí lọ, bóbìnrin yìí tó sùn, bó bá bí gba ọmọ, ìbànújẹ́ ni kò jẹ fún àtòun àwọn tó jọ ṣiṣẹ́ pàpà ẹ̀ jáde pátápátá.
Láṣẹ tẹlẹ́dùnmọ̀.
Odó ni o, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Ọmọ rí odó ló ní tóun náà ní wípé òun fẹ́ máa pàdé òun lẹ́kún. Ó ní gbogbo ọjọ́ tó nílùú bá ti dé, tí wọ́n bá ti fẹ́ máa lùlù, ayọ̀ ò gbọ́dọ̀ tó sílé òun. Ìdí èyí, òun kó ayọ̀ fún yọ òun, ẹkún pa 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 lòun fẹ́ fún yọ òun.
Tèmi náà lẹ̀ ní tọwọ́ èèyàn bọ́.
Lọ yìí, kò sí onílù tó gbọ́dọ̀.
Àbọ̀ ìwọ kọ́ ló ń sọ̀rọ̀ yẹn? Ìwọ tó ga nínú ayé nínú àìṣe dáadáa, àṣẹ kó gùn fún gbogbo èpè tó ṣẹ́ fún olórí burúkú tó ṣẹ́ fún yẹn, káṣẹ́ gùn, káṣẹ́ gùn rí e, káṣẹ́ gùn, káṣẹ́ gùn rí e. Because to be honest with you, some of them, they actually deserve the èpè. Orí Facebook yìí ni màá ti rí ibi tí wọ́n ti gbé ọmọ ẹlòmíì tán ti ṣépè fáwọn ọmọ wọn, tẹ́ ti gbé ṣépè, not ibi tẹ́ ti ń ṣe pókè pé mo kàn ti ń rọra ṣeré o. Tẹ́ni ẹ serious tó mì ní ẹbí Lizzy Anjorin tó bọ́mọ ewé pé ibi tó ti da tó tún lu ṣẹ́rẹ́ lé lórí, tí irú olórí burúkú bẹ́ẹ̀ a máa sọ fẹ́mi, olórí burúkú aláyébàdí, ọmọ ìrankíran, ọmọ òfò, ọmọ ìyá wèrè, ọmọ tó ti ṣòfò dànù. Tèmi gan sì máa ṣe súná wèrè fún gbogbo ọmọ tó bí tó máa gbá ski ẹ̀ pé mo máa ń ignore èèyàn gan, ṣùgbọ́n tó bá ti ṣí gbà kó ti ṣí nìyẹn. Má bẹ̀rẹ̀ súná wèrè fún ẹ, wá yá wèrè sí gbàgbọ́ kan ọ̀nà tí máa bẹ̀rẹ̀ súná gidi fún ẹ, tí máa dẹ̀ púlẹ̀ wá síwájú ṣọ́ọ̀bù wa wá, máa fẹ́ ná ìyá ẹ̀ pamọ́ bí ìwọ kíní rádaràda, attention seeker. You know me, I don't, I mind my bag. Jẹ́ parí, jẹ́ ń parí ilé ìtàn. Mo ń bọ̀ wá fún ìyá ẹ̀. Ní sùúrù, má rush mi.
Ti túká, ṣùgbọ́n dáadáa tí mo ti ṣe síta lórí.
Dáadáa olórí burúkú wo ló ṣe tó jẹ́ pé gbogbo ìgbà tí ìjì ayé, gbogbo ìgbà tí orí burúkú tó lẹ̀ mọ́ ẹ, not one person. Hello, even me that I'm not a celebrity, if people notice that some people want to be doing nonsense with me now, oh, lórí Facebook for the last 2 days ni, oh, rí the way people were just celebrating me left, right and center as if it's my birthday when it's not even my birthday. Ìwọ tó wá jẹ́ somebody tó jẹ́ pé ó péré ní celebrity, not even one person from your industry came out to support you. Kò ṣẹlẹ̀ rí.
Ẹni tó jẹ́ ọkùnrin ìtẹ̀lẹ̀, orí bọ́n ṣe jáde tí táwọn èèyàn ń sunkún, àyẹjọ ẹ bá wa dáríjì, wọ́n máa make ìyá, wọ́n máa amend ara wọn, wọ́n máa change nǹkan, wọ́n máa tún kíní ṣe. Orí ṣé orí bọ́n ṣe support yẹ? Reverse ó ní case títí tiẹ̀, kò sí ẹnì kankan tó dúró tiẹ̀ débi tán máa gbèjà ẹ pókè o. Ẹ jẹ́ ká gbèjà olórí burúkú ọmọ ṣe. Kò sí ìjọ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nítorí pé ìwà ẹ ò dáa, ó jẹ́ ìkà, ọ̀bàyéjẹ́, olórí burúkú ẹ̀dá, ó ní gbogbo èèyàn fi sáfẹ́, torí almost all of them ló ti ṣe.
Lórí ìgbéyàwó ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó padà wá mi rí nígbà tí èmi náà ṣe ìgbéyàwó.
Ìgbéyàwó àwọn wo ló tún ṣe? Ìgbéyàwó àwọn wo ló tún ṣe tó lè tún tiẹ̀ ṣe? Bó bá tún gbéyàwó àwọn èèyàn ṣe, àárá àwọn èèyàn tó máa dúró tiẹ̀. Tó bá mọ irú ìkà tó ṣe fún àwọn ènìyàn, kí ló dé ṣe wọ nìkan ni ogun ayé dojúkọ ẹ́? Even up till now, 3 years down the line, ogun ayé yẹn sì dúró pa síbẹ̀ ní permanently, pé òun ò lọ, òun ò níbi tó ń lọ, òun ò lọ anywhere. The same ogun ayé tó ti ń bá ìjà for the past 3 years, ogun ayé yẹn kò dẹ̀yìn lẹ́yìn ìyá ẹ̀. Ṣọ́ ṣépè fún ẹni ẹni tó ń pajá fún lórí Facebook. Èmi gan, ogun ayé tó ń tẹ̀lé ẹ̀ gan kò dọ́dọ̀ mi ìwọ ń tèmi ayé wa dà.
Nígbà tí mo ṣì wà as a single lady, àwọn ọ̀rẹ́ mi tí wọ́n wà nílé ọkọ tó bá fẹ́ kókó.
Ó fòbò jóná gan. Imagine, as a single lady, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà nílé ọkọ kan wá gba advice lọ́wọ́ rúwọ ìwọ kan gba advice lọ́wọ́ ẹ̀. Ṣé o mọ̀ pé ní ọ̀rẹ́ tó bá gba advice lọ́wọ́ rúwọ ẹ̀, ó máa forí, ó máa jam àgbàkù kírú ẹ kó advice èèyàn pé this is how you should maintain your wedding or this is how you should maintain your marriage rather? Ṣé o mọ̀ pé ẹni bẹ́ẹ̀ máa ṣánkú? Àfíàkà.
Tó bá ti kó kúrò, má kì mí mọ́. Ẹlòmíà lọ kó òun ò fóun lówó, ṣe é lò ló.
Olórí burúkú, ìwọ ń sọ fọ́ọ̀rẹ́ ẹ pé tó bá ti kókó ní ọkọ kó má kí ẹ mọ́, ṣùgbọ́n o lè wọnú ilé onílé lọ kó o dí gbogbo kó o gbọ́kọ wọn bẹ̀, kó o dẹ̀ sọ wọ́n di single. Ìwọ ń sọ fọ́ọ̀rẹ́ ẹ pé tó bá ti kúrò nílé ọkọ kó má kí ẹ mọ́, ṣùgbọ́n wọ́n lè wọlé onílé lọ kó o lọ gbọ́kọ wọn bẹ̀, kó o dẹ̀ bá bẹ̀ jẹ́. Olórí burúkú, wèrè, storyteller, irọ́ pọ̀, ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ rẹpẹtẹ, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, láìláì lọ́fà. Irọ́ bà tiẹ̀ jẹ́, irọ́ ìnẹ́, irọ́ bà tiẹ̀ jẹ́. Ó parọ́ kú ẹ́, ó ń pa fòfòfòfòfòfò nínú irọ́. Sọ̀rọ̀ sókè wèrè. Amen. Adéọlá Ireolúwa blog, sọ̀rọ̀ sókè wèrè jọ.
Máa fún ẹlòmíà náà wedding anniversary òun, ọkọ òun ò gbé òun já, ibo ló fẹ́ lọ? I will take them out. Ẹlòmíà ọkọ òun ò fóun ní gift. What kind of gift do you want? I will buy it for them. Ẹlòmíà náà, ọmọ òun ò lọ sí school, máa bó wọn láṣìírí.
Ah, oríṣiríṣi nǹkan àti irọ́ orí burúkú la máa máa gbọ́ lórí Facebook. Ẹlòmíà ní ọmọ òun ò lọ sílé ìwé, máa bò wọ́n láṣìírí. Ṣùgbọ́n àwọn ọmọ ọkọ tiẹ̀ tí ò lọ léèwé, ò ráṣìírí wọn bò, ṣùgbọ́n òun bá ṣìírí àwọn títà. Mo lérò pé àwọn ayé ń ṣe ẹ́.